ALF Yorùbá TV.
Kò ní sú wa, kò ní rẹ̀ wá lórí ìkànnì ALF Yorùbá TV lópin ìgbà tẹ́yìn tẹ́jú olólùfẹ́ wa náà bá ti ṣe ní àlàyé pé oṣù yín àbọ̀ rẹ̀ yín, Èdùmàrè ò sì ní dẹ́nì kọ̀ọ̀kan wa lágara. Ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ àti pé wọn láti gbà lórí ìkànnì ALF Yorùbá tó ti ń kàn sí wa lábẹ́ aṣọ. Ẹ ṣé o, àmọ́ lóore. Àmọ́ ǹjẹ́ jẹ́ mọ̀ palẹ̀ sí jù báyìí lọ nípa ìkúnlọ́wọ́ àtàtìlẹ́yìn tẹ́ bá fún wa, bóyá spiritually, financially, physically, morally, emotionally àti gbogbo lìlìlì bẹ́ẹ̀ náà láti ṣe máa tẹ̀síwájú tá a bá rí ìrànlọ́wọ́ gbà látọ̀dọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun. Kó tó wá di àsìkò náà, ẹ jẹ́ àwọn kókó tí bẹ́ẹ̀ nínú ìròyìn gẹ́gẹ́ bí ìṣe wa báyìí. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ó ti tẹ àwọn agbébọn méjì ní ìpínlẹ̀ Taraba ò lẹ́ni tí wọ́n ṣe ní àlàyé pé wọ́n kó ìbọn fáwọn oníṣẹ́ láabi agbébọn akẹgbẹ́ wọn. 18 làwọn arìnrìn-àjò orí omi tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán ti gbà kalẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé lásìkò tán fẹ́ já ọkọ̀ ojú omi wọn gbà ní àárín orílẹ̀-èdè Nàìjíríà sí orílẹ̀-èdè Cameroon. Lẹ́yìn ìwọ́de ìfẹ́nú àwọn ọ̀dọ́ ìlú Ekpoma ní ìpínlẹ̀ Edo lórí ìjínigbé gbogbogbà tó ń wáyé, níṣẹ́ ni àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ti ya wọnú ìlú náà ní pìtìmọ̀ báyìí, tá sì ń ṣe lálàyé pé ètò ààbò tó péye yóò wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn náà. Àárín wọn tó ti ń dàrú yìí, Elédùmarè kò ní jẹ́ kó tó láéláé o. Ikọ̀ agbésùmọ̀mí ISWAP náà tún kógun ja àwọn akẹgbẹ́ wọn tó ń pè ní JAS, wọ́n sì ṣekú pa 10 lára wọn. Bẹ́ẹ̀ ni ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo ní àwọn ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú àwọn ènìyàn 38 tán jẹ́ ẹ̀yà Haúsá àti Fúlàní ìtàn kó wọnú ìlú náà láì ní ìdí kan pàtó tí wọ́n fi wọ ìpínlẹ̀ Ondo wá. Lẹ́yìn táwọn agbébọn gba mílíọ̀nù 6 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ àgbẹ̀ tán jí gbé ní ìpínlẹ̀ Kogi, wọ́n tún béèrè fún mílíọ̀nù 14 náírà àti ọ̀kadà tuntun yanranyanra o ṣáájú kí wọ́n tó lè tú àgbẹ̀ olóko náà sílẹ̀. Ọ̀rọ̀ òṣèlú onífiwá parí títí àkókò yìí. Ẹgbẹ́ òṣèlú APC ló ń dá yánpọnyánrin sílẹ̀ nínú àwọn ẹgbẹ́ òṣèlú tó kù o láti lè rí dájú pé orílẹ̀-èdè Nàìjíríà ó ní ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo. Alukoro ẹgbẹ́ òṣèlú ADC ló ṣàlàyé ọ̀rọ̀ yìí. Jákú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti mú ròyìn wá lájọ balẹ̀. Àyànfẹ́ Elédùmarè ló kọ tèmi jẹ́ tí ò yí padà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù tá a mọ̀ sí sọ lójú egun rẹ̀. Wọ́n lọ́wọ́ ikọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí ló ti tẹ àwọn agbébọn méjì ní ìpínlẹ̀ Taraba lẹ́ni tí wọ́n kó ìbọn fáwọn agbébọn bíi tiwọn o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Peace Shield àti àjọṣepọ̀ Operation White Stroke ní ìpínlẹ̀ Taraba ó ní wọ́n ti ṣe àṣeyọrí mi o pẹ̀lú bó ti ṣe náà rẹ̀ wípé ikọ̀ ọmọ ogun Sector 3 lábẹ́ Operation White Stroke ni wọ́n kọ́kọ́ fi páńpẹ́ òfin mú arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Christopher Adamu tọ́pọ̀lọpọ̀ túmọ̀ sí Sọfar, lẹ́ni tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó ń kó ìbọn fáwọn oníṣẹ́ láabi agbébọn ní ìpínlẹ̀ Taraba àtàwọn ìpínlẹ̀ tó fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ìpínlẹ̀ ọ̀hún. Ọwọ́ pálábá rẹ̀ wá ṣẹ́gi lánàá ọjọ́ 11 oṣù kínní ọdún tá a wọ̀ yìí lágbègbè tó pè ní Sebos Joint ní ìyún Mayo Dasa General, ìjọba ìbílẹ̀ Jalingo ní ìpínlẹ̀ Taraba. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ wípé wọ́n bá káàdì ìdánimọ̀ gẹ́gẹ́ bí ọlọ́dẹ ìbílẹ̀ nínú àpò ọwọ́ rẹ̀ àti ìbọn pẹ̀lú oògùn abẹnugọ̀ngọ̀ nínú ètò sì padà jẹ́wọ́ wípé òun nìkan kọ́ ló ń ṣiṣẹ́ yìí o. Ló bá dárúkọ arákùnrin tó porúkọ tiẹ̀ náà ní James Yangyang, lẹ́ni tí wọ́n sì ní àlẹ́ wípé wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Èyí ló wá láti agbègbè tó pè ní Samogari, ìjọba ìbílẹ̀ Karim Lamido ní ìpínlẹ̀ Taraba. Tọwọ́ sì tí òun náà ní agbègbè tó pè ní Tatur, ìjọba ìbílẹ̀ Àdókọ́lá ní ìpínlẹ̀ ọ̀hún. Níṣẹ́ níwádìí fi hàn pé Christopher Adamu ó ní ó ti kọ́kọ́ ta ìbọn AK-47 fún arákùnrin tó porúkọ rẹ̀ ní Bazue John láti agbègbè Mumbai ní inú oṣù kọkànlá ọdún 2025 tá a wà yìí. Báyìí ni wọ́n ti ń kàkàrò àti gbogbo àwọn ààyè tí wọ́n ti pín ìbọn náà ti pín dé nílẹ̀ tí ikọ̀ ọmọ ogun lèyí sì ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí láti tọpinpin àwọn ènìyàn náà ká sì fi páńpẹ́ òfin mú gbogbo wọn wá sí inú àtìmọ́lé ikọ̀ ọmọ ogun lèyí. 18 làwọn arìnrìn-àjò orí omi tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ti gbà sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé ò lásìkò tó já ọkọ̀ ojú omi wọn gbà láàrin orílẹ̀-èdè Nàìjíríà sí orílẹ̀-èdè Cameroon.
Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ni wọ́n ti dóòlà ẹ̀mí ènìyàn tí kò dín ní 18, nínú wọn náà sì ní àwọn ọmọ ìkókó méjì tán bẹ. Ikọ̀ ọmọ ogun 13 Brigade ní Ikangi ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe iṣẹ́ yìí ní àṣeyọrí lásìkò tí wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn arìnrìn-àjò ọ̀hún ó ní wọ́n gbéra láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí orílẹ̀-èdè Cameroon. Nígbà tá sì dé agbègbè Kambo Fishing Port, ó ní wọ́n ní àwọn oníṣẹ́ láabi agbébọn wọ́n ṣe bẹ́ẹ̀ dá ọkọ̀ wọn lọ́nà ní orí omi ọ̀hún, tí wọ́n sì fẹ́ máa wa ọkọ̀ ọ̀hún lọ nílò, tí wọ́n sì ní ikọ̀ ọmọ ogun orí omi tó wà nítòsí ni wọ́n ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà náà bá gbá tì wọ́n nínú èyí tí wọ́n sì gbúrò. Lẹ́yìn tí wọ́n gbúrò ikọ̀ ọmọ ogun ojú omi ọ̀hún náà bá fi àwọn ènìyàn náà sílẹ̀, bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ehoro. Báyìí náà ṣe dóòlà ẹ̀mí ènìyàn 18 o láyọ̀ àti àlàáfíà. Lẹ́yìn ìwọ́de ìfẹ̀hónúhàn àwọn ọ̀dọ́ Ekpoma ní ìpínlẹ̀ Ẹdó lórí ìjínigbé gbogbogbà tó ń ṣẹlẹ̀, àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ya wọnú ìlú náà ní pìtìmọ̀ báyìí, tó sì ń ṣe ní àlàyé pé ètò ààbò tó péye yóò wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn náà. Ẹnà tí wípé ní ọjọ́ 10 inú oṣù kínní ọdún tá a wà yìí, tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn, wọn làwọn ọ̀dọ́ langba ní ìlú Ekpoma ni wọ́n túyàyà túyàyà jáde síta lẹ́yìn tí wọ́n ṣekú pa ènìyàn kan nínú àwọn ọ̀dọ́ langba ọ̀hún, lẹ́yìn tí wọ́n sì ní àlàyé pé ìjínigbé gbogbogbà ó ti ń ṣe bẹ́ẹ̀ wáyé lemọ́lemọ́ ní ìpínlẹ̀ Ẹdó, pàtàkì jùlọ Ekpoma yìí, nílò tí wọ́n fi ṣe ìwọ́de tó sì làmìlaka tó milẹ̀ tìtìtì. Lẹ́yìn tí ìwọ́de náà tó wá ṣẹlẹ̀ tán, níṣe ni fọ́nrán kan tó ń ṣe àfihàn bí àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ ọmọ ogun lè yìí wọ́n ṣe ń kó wọn wọnú ìlú náà láti rí dájú pé ètò ààbò tó péye ó wà lórí ẹ̀mí àti dúkìá wọn ènìyàn ọ̀hún. Bẹ́ẹ̀ ni ìròyìn míì fi ń tó wa létí wípé àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ẹdó wọ́n ń wọ inú ilé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ní wọ́n jẹ́ olùṣèwọ́de olùfẹ̀hónúhàn àlàáfíà ọ̀hún, tí wọ́n sì fi páńpẹ́ òfin kó ọ̀pọ̀lọpọ̀ wọn. Àwọn tí wọn kò bá nílé, wọ́n tún sọ dímọ̀ wípé wọ́n fi ìbọn já ẹnu ọ̀nà àbáwọlé àwọn ènìyàn náà láti lè fi páńpẹ́ òfin gbé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ọlọ́wọ́ bọ́tìnì wa ó bá gbé fọ́nrán báwọn ẹ̀ṣọ́ aláàbò bọ́n ṣe wọnú ìlú náà wá.
Ekpoma is okay now. They don bring people for us o. They don visit their stone o. They don visit their stone. They don visit their stone o. Make una help us abeg.
Yorùbá TV. ALF Yorùbá TV.
Alpha, abeg shift me for road. No vex. Hey, Salobua.
Yorùbá TV.
Ẹ káàbọ̀ padà. Mo tún sún sí ọwọ́ iwájú báyìí. Àárín wọn tó ti ń dàrú, Elédùmarè kò ní jẹ́ kó tò láíláí àti láíláí fábàdà o. Ikọ̀ agbésùmọ̀mí ISWAP náà kógun ja àwọn akẹgbẹ́ wọn tó ń pè ní JAS, wọ́n sì ṣekú pa 10 nínú wọn. Ikọ̀ ISWAP tó ń jẹ́ Islamic State West African Province ni wọ́n ní èdè àìyedè àti ìjà tó lágbára láàrin àwọn akẹgbẹ́ wọn ètò pè ní Jama'atu Alusuna Walidamaa Walijihad tó ń pè ní JAS ní agbègbè tó pè ní Dabarleda ní ìjọba ìbílẹ̀ Kukawa, ìpínlẹ̀ Borno. Ó gbéra sọ ní ọjọ́ 8 oṣù kínní ọdún tá a wà nínú rẹ̀ yìí, pẹ̀lú bá ṣe ni wọ́n ń jà lórí ẹni tí ó máa tukọ̀ agbègbè Lake Chad àti inú igbó Sambisa, ètò ń túmọ̀ sí wípé ìjà agbára òní ó bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì. Nílẹ̀ tó sì ní ikọ̀ ISWAP ló kọ́kọ́ lọ ṣe ìkọlù sí ikọ̀ agbésùmọ̀mí JAS tí wọ́n ṣekú pa 10 lára àwọn ènìyàn náà. Ẹ̀ sì rántí wípé ikọ̀ ISWAP, ikọ̀ Boko Haram àti JAS ni wọ́n ti sọ ara wọn di ata àtọjú ọ̀sán àtòru tí wọn ò lè fi ojú kanra wọn kí wọ́n má fa wàhálà láàrin ara wọn. Inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dùn ó lórí ìròyìn yìí wípé kí àárín wọn túbọ̀ máa dàrú sí i síwájú àti síwájú sí i o. Ó di ìpínlẹ̀ Ondo. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo ní àwọn ò fi ìgbà kankan dọ̀dọ̀yọ̀ níta wọn o. Wọ́n ti fi páńpẹ́ òfin mú àwọn ẹ̀yà Haúsá àti Fúlàní tó ń ka wọn kò dín ní 38, etí ọkọ̀ tirẹ́là ńlá kan tó kó wọn wọnú ìlú náà láì nídìí kan pàtó tán fi wọ ìpínlẹ̀ Ondo wá. Gẹ́gẹ́ bí àlàyé ẹni tó jẹ́ olórí ikọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo, Akọgun Adétúnjì Adélẹ́yẹ tó ṣe, ó sọ dímọ̀ wípé ọkọ̀ tirẹ́là ńlá kan ló gbéra láti ìpínlẹ̀ Jigawa tó sì kó àwọn ẹ̀yà Haúsá àti Fúlàní tó nǹka wọn jẹ́ 38 tó kó wọn sí inú ọkọ̀ Nígbà tán dé agbègbè Cathedral ní Àkúrẹ́ tí ń ṣe olúlu ìpínlẹ̀ Ondo, ó ní kọ́ Àmọ̀tẹ́kùn ló dá wọn dúró lánàá ọjọ́ 11 oṣù kínní ọdún tá a wọ̀ yìí, níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn ènìyàn náà. Níṣẹ́ náà sọ mímọ̀ wípé àwọn Haúsá àti Fúlàní tán wà nínú ọkọ̀ náà, wọn ò rí ọ̀rọ̀ kan àbí ìdí kan pàtó tó gbé wọn wọ ìpínlẹ̀ Ondo, wọn ò rí àlàyé ṣe o. Nígbà tán sì béèrè ibi tí wọ́n ti gbéra sọ, níṣẹ́ ni akọgun Adétúnjì Adélẹ́yẹ ní ààyè ibi tí ẹni tó jẹ́ awakọ̀ yìí tó lòun ti kó wọn, ó jẹ́ àwọn ààyè tí àwọn oníṣẹ́ láabi agbébọn tí wọ́n ti ń sọsẹ́, wọ́n sì ṣeé ṣe ni o káwọn náà wà lára àwọn ènìyàn tó ń da omi àlàáfíà agbègbè náà rú ní ìpínlẹ̀ Jigawa. Ó ní báyìí ìwádìí ti bẹ̀rẹ̀ láti mọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́. Lẹ́yìn tí ìwádìí bá sì ti fojú hàn, àwọn tán bá jẹ̀bi ẹ̀sùn wọ́n kọjú sílé ẹjọ́, àwọn tí wọ́n bá sì mọ́wọ́ mẹsẹ̀ wọ́n dá wọn padà lọ sílùú wọn láyọ̀ àti àlàáfíà. Lẹ́yìn táwọn agbébọn gba mílíọ̀nù 6 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ lọ́wọ́ àgbẹ̀ tán jí gbé ní ìpínlẹ̀ Kogi, wọ́n tún béèrè fún mílíọ̀nù 14 náírà míì àti ọ̀kadà ṣáájú kí wọ́n tó lè tú àgbẹ̀ náà sílẹ̀ o. Àgbẹ̀ olóko tí wọ́n pe orúkọ rẹ̀ ní Alábí Dàda Bàbá Tẹ́gẹ̀, ìtọ́pọ̀lọpọ̀ túmọ̀ sí Old Soldier, ó ní wọ́n jí gbé ní ọjọ́ 12 oṣù kejìlá ọdún 2025 ní inú oko rẹ̀ tó ń bẹ ní St Kizito's College of ní agbègbè St Kizito's College ní Ìsanlú tí ń ṣe ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí arákùnrin ọ̀hún gbé. Láti ìgbà tán ti jí gbé ní tẹbítara ti ń wá ibi tí wọ́n fi orí mù sí, àmọ́ nígbẹ̀yìn wọ́n ní wọ́n ti padà fi ohùn léde nínú èyí tí wọ́n sì béèrè fún owó ìtúsílẹ̀ mílíọ̀nù 6 náírà, èyí tí àwọn ènìyàn náà tí wọ́n fi tagídí tagbára san owó ọ̀hún fáwọn ajínigbé. Àmọ́ sí ìyàlẹ́nu, níṣẹ́ náà ní àwọn ajínigbé ọ̀hún ò tú ẹni tó jẹ́ àgbẹ̀ olóko ọ̀hún sílẹ̀ o. Lẹ́yìn náà tí wọ́n béèrè fún mílíọ̀nù 14 náírà àti ọ̀kadà tuntun yanranyanra ṣáájú kí wọ́n tó lè tú arákùnrin tó jẹ́ àgbẹ̀ olóko yìí kan tó lè tú sílẹ̀. Agbọn òṣèlú nífìṣẹ́nu mi ń dédé síbi fún ti àsìkò yìí. Níṣẹ́ ní ẹgbẹ́ òṣèlú APC ń dá yánpọnyánrin sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè rí dájú wípé ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo tí ń ṣe ti APC ló ṣẹ́kù lórílẹ̀‐èdè yìí. Alukoro ẹgbẹ́ òṣèlú ADC ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ alukoro fún ẹgbẹ́ òṣèlú ADC, Bọ́lájí Abdullahi, ló ṣe àlàyé ọ̀rọ̀ lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀. Ibẹ̀ ló ti sọ dímọ̀ pé sẹ́rí yánpọnyánrin àti wàhálà tí ń ṣẹlẹ̀ nínú àwọn ẹgbẹ́ òṣèlú lóríṣiríṣi lórílẹ̀‐èdè Nàìjíríà kò sẹ̀yìn ẹgbẹ́ òṣèlú APC o, torí pé àwọn ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ dárúgúdù ọ̀hún sílẹ̀. Igi wọ́rọ́kọ́ tí ń dáná rú, àtàrò wọ̀rọ̀kọ̀ tí ń dọbẹ̀ nù, kí wọ́n nìdí tó fi ń ṣe báyìí. Ọlọ́wọ́ bọ́tìnì wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé, èyí tẹ́ gbọ́ àlàyé láti ẹnu Bọ́lájí Abdullahi nílẹ̀ táwọn òfin máa ṣẹnu wọn dédé síbí. Mo kí ó ní wípé ẹ ṣe o, ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ìfẹ́lẹ̀ ní ẹ̀kọ́ ìbínú. Elédùmarè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀, ayọ̀ látún fi pàdé.
Making the crisis in the Labour Party was engineered. The crisis in PDP was engineered. All these things you call crisis in all the parties were engineered. And that's why you see every political party, all the politicians were saying, "We must do something." But why were these crises engineered? That is the question. The crises were engineered because the ruling party know that in a free and fair contest, there's no way they will win the election. So the best strategy is to give people no option, no alternative going to the 2027 election. And they will do that. And like you can see, as you heard Governor Makinde said, where the FCT minister promised to hold the PDP down for Mr. President. So That he has denied, yes, fine.
an allegation he has denied.
I mean, people will come out and deny those sort of things. But what we have seen, what we can only hold on to the evidence, the end result, and which is the end result, is the destabilization of PDP. PDP today is no longer what it used to be. In fact, we doubt if it still exists as a political party.
Is ADC free from all this? Because when I look at the court cases against ADC, many of them, some saying the transition, new leadership did not emerge through the processes. The national chairman, the constitution of the party says he must be a member up to 2 years and all that. Is ADC safe from all those, like you said, let me use your word, engineered crisis?
ADC is in a solid legal ground. ADC is in a solid constitutional ground. Our team of lawyers took their time because we saw what this government did to PDP. We saw what they did to Labour Party. We saw what they did to even NNPP. Because their plan is to ensure that no other political party survives apart from APC, so that by the time we arrive at 2027, People will be left with no choice, regardless of what they do to the people.
Were there pressures on INEC not to recognize INEC under Mahmoud Yakubu not to recognize ADC?
No, I'm coming. No, I'm coming. Let me answer that. I will come to
ALF Yorùbá TV.